Boko Haram in the military, they are in the army, they are everywhere. Ó fún Boko Haram pé bó ṣe máa wọlé, ibi tó máa gbà wọlé. Clerk ẹ̀dẹ́ ẹ̀gbọ́ obìnrin, it was a woman sergeant, pé ah, ọ̀gá, ó dẹ̀ yọ pistol, ó fire gẹ̀ yẹn, ó pa ọmọbìnrin yẹn. Warrant officer kan tó tún jáde ní ọ́fíìsì pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, pé òun gbúrò bọn, ó fire yẹn náà bẹ̀tẹ̀ Ọlọ́run jẹ́ kí yẹn kú. Yẹn ló wá tú àṣírí lọ hospital. Àwọn intelligent àti MP ọwá ọ arrest Colonel Nura, ọgbẹ́ ó di headquarter, from headquarter to Abuja, from Abuja to SIB, SIB to intelligence, intelligence back to the SIB. Ó detain ẹ̀hún. Nígbà tó tó sí kan lọ́tún release Colonel Nura. Nígbà tẹ́mi gẹ́gẹ́ máa fojú rí Colonel Nura, ó tún promote sí colonel. From lieutenant colonel he was promoted to full colonel. Wẹ́ bàbá Bánjí Akíntóyè, àgbàlagbà ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Professor àbí Professor Bánjí Akíntóyè ní Ifẹ̀, bàbá dáadáa ni wọ́n. Èmi gẹ́gẹ́ pàápàá lára mo ti gbéra, mo ti lọ bá wọn, àtijọ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí màtí bàbá dẹ̀jọ́ sọ́njọ́ yẹn ni pé bàbá ní a máa máa tolerate ara wa ni, wípé àwa àtàwọn Haúsá àtijọ́ wà for very long. Èmi dẹ̀ sọ fún pé bàbá, àwọn Haúsá kọ́ ni ìṣòro tá a ní, ṣùgbọ́n àwọn èèyàn wa mix Haúsá pọ̀ mọ́ Fúlàní àtọ̀húnrìn wa. A ní Fúlàní wa náà bíbá yìí ó ti Nàìjíríà, àwọn gan máa ń sá fáwọn Fúlàní bòròró yìí. Tẹ́bátí náà bòròró yẹn nínú wọn máa ń coil, wọ́n lè jẹ́ dúdú, wọ́n lè jẹ́ pupa, àwọn nínú wọn máa ń coil bí irun àwọn India. Tẹ́bá fẹ́ bá àwọn Fúlàní wa bíbá ìjà, wọ́n á da màlúù sí wọn láàrin, wọ́n á fi kó, wọ́n lè da màlúù méjì sí wọn láàrin, wọ́n á fi kó gbogbo màlúù wọn lọ. Tó bá ń kó lọ, wọ́n fẹ́ pa àwọn Fúlàní wa nìyẹn. Ká ṣẹlẹ̀ àwọn èèyàn wa tó ń bá àwọn Fúlàní ìjà, tó ń bá Haúsá jà, àwọn kan ò mọ, torí ibẹ̀ làwa ti lọ léèwé báwọn Fúlàní àwọn Haúsá ṣe jẹ́. Wọ́n ti rí pé gbogbo Haúsá ni Fúlàní. Irọ́, kò rí bẹ́ẹ̀. Jẹ́ bàbá tí a ti jọ wà tipẹ́tipẹ́ for a long time. Àwọn nọ́mbà gbẹ́kànga, àwọn nọ́mbà wa ṣe sọ́kàwé, bá fẹ́ kó ìgbẹ́nu sọ́kàwé, àwọn nọ́mbà bá wa kó láyé ìgbà yẹn, àwọn nọ́mbà wa faṣọ, àwọn náà ṣe pàṣípàrọ̀. So bet gbà tó júdẹ̀ ńlá sí tí nǹkan yàtọ̀. Bàbá ẹ Bánjí, Professor Bánjí Akíntóyè, ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn ni. Bàbá sọ fún mi, bàbá ní àtijọ́ wà tipẹ́, àjọba máa gbé náà ni pé kò sí pé nìkan kan ò lè pín. Ṣé ẹ ń get mi? Nígbà bàbá sọ fún mi jọ yẹn nìyẹn o. So later on tó yá, nìkan bíi after 3 weeks later, bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn ni bàbá sọ pé ntí Ìgbòho sọ, ibi tó ń lọ làwọn fara mọ́. Nǹkan tí èmi kàn fẹ́ sọ ni pé ogun ò dàbí iyán, ogun ò dàbí ọkà. Ẹni bá ti rógun rí kò ní gbàdúrà pé kógun wáyé. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation no Yorùbá Nation, èmi ò bá ní pé ká má fi tariwo ṣe rárá rárá, ká má fi ti jàgídíjàgan sí i, ká má fi tọ̀tẹ̀ bọ́. Nígbà tí àwọn bàbá wa Awólọ́wọ̀, bàbá wa Pa Adésọjí Adérẹ̀mí, Mrs Fẹlá Ransome Kuti, Ìyá Fẹlá, àwọn Ọ̀nàgúrúwà, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi, Ahmadu Bello, Sultana Sokoto, nígbà tó fẹ́ lọ gba òmìnira ńgbà yẹn, ọ̀ fi jàgídíjàgan sí i, ọ̀ fi ìjà bọ́ rárá rárá àti rárá tọ́ ọ mú gègé tákàndá wọn, ọkàn tó jẹ́ kọ́kọ́ lọ́ọ̀yà l'Awólọ́wọ̀, ọ dẹ̀ process ẹ̀, ọ lọ sí London, ọ lọ ṣe tó fẹ́ ṣe, ọlọ́dẹ̀ fún wọn ṣe tó tẹ̀lé pé ìjọba pé àwọn èyìnbó la fẹ́ gbàjọba agbára òmìnira lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ilé tá a wà ń ṣe, èmi bẹ́ẹ̀ mi ṣe ń rí gẹ́gẹ́ bí ẹni tó mọ tán pè lógun.
Bẹ́ẹ̀ mi ṣe ń wo ọ̀nà àti fẹ̀mí ṣòfò ló ń bọ̀ yìí o. Ká dẹ̀ wà careful. Ògo ànísúná gbàdá jẹ́ o, tọmọtọmọ, tẹbítẹbí, taratara o, àti bàbá Professor Akíntóyè àti Sunday Igboho himself, ẹnìkankan ní súná ẹ̀jẹ̀ o. Ẹ wo tabaníká ní tó bá jọmọ́ ọkà la fi ń wéra wọn o. Tabaníká wo nísìnyí, ẹ wo àwọn IPOB, ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yíbò nísìnyí. Kò sẹ́ni tó lè rìn free mọ́ nísìnyí. Hands up and move ni ó kàwọ́ sókè báyìí ló mọ̀ rìn. Ṣé inú táwọn náà fẹ́ ńlẹ̀ Yorùbá mi báyìí nìyẹn? Tí a bá sì ní fídíò Biafra, mo fẹ́ kọ́ wo fídíò Biafra. Yíbò iṣẹ́ ni tíyẹn ń gbẹ́kẹ̀lé o. Yíbò tó pé Yíbò sọ pé àwọn fẹ́ lọ, pé káwọn náà sọ pé a fẹ́ lọ. Tá a bá fẹ́ ṣe tiwa, ká dá dúró, ká wà lọ́tọ̀. Anybody must speak on behalf of Yíbò, torí tá a ṣe fún wọn ní 1966, 66, 67, wọ 70 gba civil war, ó ṣe ń ka Yíbò lára, ṣe ń sọ́dọ̀ la o. Ipe Awólọ́wọ̀ ni ò jẹ́ káwọn wúyàn ogun yẹn. Ọdẹ ṣẹlẹ̀ láti gba owó ẹ̀san yẹn lára wa. Tábàlà fẹ́ tẹ̀lé wọn nísìnyí, tó bá di wàhálà tán, Yíbò á padà. Ní táwa náà ṣe fún ọgbà làwọn náà padà ṣe fún wa o. Yíbò á padà, wọn á join àwọn ará bíi padà pé àwọn support wọn, pé àwọn padà lẹ́yìn Yorùbá. Ẹ wà ní tójú ọ̀tá wa máa rí. So ká wà very careful. Bàbá Professor Banji Akíntóyè, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, onílàkàyè ni wọ́n, state elderman ni wọ́n. Ó lè ṣe gbogbo kínní, kọ́ prepare, kọ́ pe lọ́ọ̀yà mi nígbà tí máa sọ tó lè ṣe fún àgbàlagbà mi, kọ́ máa advice wọn, kọ́ lọ sí London. Ṣé báwọn tó so wá pọ̀ sí wà bẹ́ẹ̀, permanent house wà bẹ́ẹ̀ ní London, kọ́ lọ bẹ̀ pé tó queen o, àwọn arábí wọn fìyà jẹ wá o, ntafẹ́ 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 rè o, ẹjọ́ o, ẹ assist wa, àfẹ́ bá wọn ṣe mọ́. Wọ́n á send delegate wa látọ̀hún, á invite wọn. Ọ ò lè sọ pé àwọn lágbára jù wọ́n lọ, pé àwọn ò ní dá wọn lóhùn, kò possible. Wọ́n á sanction wọn. Àfìyẹn ṣe ariwo la fẹ́ fi máa ṣe? Ariwo kọ́ ló máa parí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mi ní ká má pariwo wọn síta bọ́ ṣe ń pa wá o, mi ì faramọ́ o, ká pariwo wọn dáadáa. Ṣọ́dọ̀ mi yé yín bẹ́ẹ̀ ní tèmi ń sọ ni pé tí Fúlàní bá fẹ́ pa àwọn Yorùbá lẹ́nìí, ọ kì í jáde kọ́ máa sọ lórí social media pé àwọn fẹ́ pa Yorùbá lọ́la. Àkọ́jà kọ̀ gbọ́ pé Fúlàní ti ṣe báyìí ní o, Fúlàní ti ṣe báyìí ní Yorùbá yìí o. Ṣé bá alágbára, ṣé bí Yorùbá ni wá, ọmọ ẹ̀dá Odùduwà ni wá nàá. Káwa náà lọ bá àwọn bàbá wa. Ó ní nǹkan táwa náà ń pè ní ilé oníkálukú wa. Bí wọ́n ṣe ń bẹ tó jọmọ Yorùbá ẹ̀, ó láwọn àgbà ń lé àbúrò láwọn àgbà ni. Tó o bá sọ fún ọ pé báà mi ẹjọ́ ẹ bá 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 bá, àwọn náà lè mú ó kan kọ́sọ́dé èjì, ẹ lè méjì kọ́sọ́dé ẹjọ́. Nílẹ̀ Yorùbá, bá a ṣe sọ pé kò ṣe kíní tó a ṣe láwọn tó yẹ pé lóòtítọ́ ìṣẹ̀ṣe ṣì wà, tó jẹ́ pé mo mọ ìlú kan tí àjòjì bá wọ ìlú yẹn kò ní jáde bí bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Mo mọ ìlú kan tó bá dago 12 ságo 1, tájòjì bá wọ ọbẹ̀ àbó olè bá wọ ìlú yẹn, ẹ̀jẹ̀ ó gbẹ̀kú ni. Kí ni ìwà àní ìtẹ̀rẹ̀ àti báwọn pariwo tó bá pé lóòótọ́ lóòótọ́ lágbára ẹ̀ wà. Ẹ jẹ́ ká hold the ground wa, ká lọ àwọn borders wa, jẹ́ ká àwọn youth wa ta ká bá fẹ́mi wọn ṣòfò, ká kó wọn kó ní kálukú dúró sínú gbóńbẹ̀. Tí Fúlàní kan bá gba ọ̀nà gbọ́ kó fẹ́ wọlé sọ́dọ̀ wa, àdàdúró. Ibo lẹ́ ń bọ̀? Ta lẹ fẹ́ rí? Ta ni business? Kí ni business yín pẹ̀lú wa o? Ṣe fẹ́ arajà ní abẹ́fẹ́ tajà fún wa ká mọ̀? Ṣùgbọ́n tá à ń ṣe, tá a kàn ń pariwo lójú títí, tá à ń gbọ́ kàdàkítà, ìyẹn kọ́ lọ́rọ̀ kó tí a campaign ìjọba náà. Ìyẹn kọ́ nìkan tó wà nílẹ̀ yìí ní ìsìn pé campaign pa fẹ́ ṣèjọba. Tẹ́mi bá ń bẹ̀rẹ̀ ìrètí sí wa, ká survive, ká take ground wa, ká hold ground wa, ká protect àwọn sisters wa, àwọn mothers wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n, àwọn bàbá wa, ká protect wọn. Are you getting me? Ká defend territory wa, that's the major thing for now. Pé ká máa sá káàkiri pé we don't campaign for any party. We shouldn't do that. What is necessary, I thank God that I have military rotation. When you want to fight your enemy, we don't tell your enemy that I'm coming to fight you. Mo fẹ́ bá yín jà ní ìsìn wa, lágbájá máa gbọ́ etí ẹ̀, máa gbọ́ ojú ẹ̀, mò ń pariwo. Mo fẹ́ káwọn tó wà ní ẹgbẹ́ wa kó tètè kó sí wa láàrin nìyẹn. Bẹ́ẹ̀ tí n bá fẹ́ jà lóòótọ́, tí n bá ti ṣetán láti bá yín jà, màá dúró, Màá kọ́ súnmọ́ ẹ, màá dẹ̀ fún ẹ gbájú kó tó níwàá gbá tiẹ̀ padà, mo ti fún ẹ ní mi. Ẹ̀hẹ́, ìgbà làwọn èèyàn akóso aláàrin wọn alájà pé àwọn máa ń jábà ni. Tí bá tẹ́ pariwo pé mo fẹ́ jà, ọ̀lẹ ni mí, mo fẹ́ káwọn èèyàn dá síjà yẹn nìyẹn. So basic lórí ọ̀rọ̀ ariwo. Lórí ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn, tábà 100%, mo sì ní àṣẹ láti sọ 80% lórí or 90% lórí Àmọ̀tẹ́kùn. Èmi pẹ̀lú ẹnìkan tó jà fún Àmọ̀tẹ́kùn, mo kúrò lẹ́kọ̀ọ́ ní 3 a.m. lóru, mo fèsì Ìbàdàn fún interview ní Lágẹ̀lú FM. Nígbà tí gbogbo kíní ń gbóná tó ń le, ẹnì kankan jáde, èmi nìkan ni mo defend ara Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn is an agriculture and is a complement additional to inadequate security in Nigeria. It's a complement and it's a chance for Yoruba to have Àmọ̀tẹ́kùn. But Àmọ̀tẹ́kùn is not spreading. Is Àmọ̀tẹ́kùn, they are not bí mo bí ń ṣe analyze ẹ̀ pé ọ̀pọ̀ débi enough nǹkan tá a lè lò. Ọ̀tọ̀ ní ẹ̀rọ ọlọ́pàá ṣe wà, ọlọ́pàá máa ń ṣiṣẹ́, àwọn náà tún máa ń pa àwọn aládùúgbò, wọ́n tún máa ní surveillance ládùúgbò pé ẹjọ́ tẹ́ bá ti ń kẹ́fìrí àwọn èèyàn, ọlọ́pàá ò lè dáṣẹ́ ṣe láti pé information bá wà láti insider pé tẹ́ bá ti rẹ́ni tí tẹ́ mọ̀, ẹjọ́ tètè pè wá o. Wọ́n Àmọ̀tẹ́kùn náà ṣe jẹ́ nìyẹn. Àmọ̀tẹ́kùn ìgboro ló wà, ọ̀ sí ní borders wa. Tó bá dẹ̀ wà borders wa, are they up to 500? Are they up to 1,000? No. Àwọn ojútùú tá à ń sọ, they are more than 10 million, they are more than 20 million. Ṣé ẹ get me? Worldwide, ní gbogbo Nàìjíríà, tábọ̀tẹ́kùn bá ń ṣe títí wọ́n ń gbòòrò, àwọn governors wa ọ̀ nídàá tí báwọn governors wa jà o. Nọ́mbà tó yẹ káwọn governor wa ṣe ló ń ṣe o, ìwọ̀nba tó lè ṣe lágbára ló ń ṣe. Tí àwọn ọ̀dọ́ wa bá play game of responsible to our state government, government á support wọn. Ó yá, ẹ lọ máa hold territory yìí, ẹ wà ń bọ́dà wa, ẹ máa sùn mọ́jú bẹ́ẹ̀ kọ́, wọ́n máa fún yín lóúnjẹ, wọ́n máa take care yín. Tí àwọn people náà bá ti rí pé yes, àwọn Yorùbá ti ń wà ní boundary wọn àti mẹ́sàn pẹ̀lú àwọn bò ní fẹ́ ṣe é, because most of these àwọn Fúlàní tó ń wọlé, they are from Niger, they are from Chad, they are from Cameroon. Matasina wà nínú wọn. Ìwọ tó bá fẹ́ wọ̀lú wa, tó bá ní passport lọ́wọ́, níbo ni wọ́n ti ń bọ̀? Àti pé kò tẹ̀ ṣe gbogbo Nàìjíríà ló lè afford the passport. Ẹ get me? It should be a protocol tó bá fẹ́ cross from one state to another place. Okay, náà ní sí Yorùbá ni mí, mo wà ń bàdàn báyìí nísìn, mo fẹ́ cross lọ sí Òṣogbo, ẹni ọ̀kan ọmọ Yorùbá ni mí, mi ò ní ìdàtí gbẹ́ anything. Mo fẹ́ cross gẹ́gẹ́ bí Yorùbá láti Òṣogbo wá sèkó, mi ní ìdàtí gbẹ́ anything. But ìwọ tó ń bọ̀ láti another country mi n tó fẹ́ wá ṣe wo láti convince wa pé ṣé o ní business tó fẹ́ wá ṣe bíbá ìní ká mọ̀. Tó bá dẹ̀ ní padà, èyí tó bá ní padà, tí ò bá padà, ní tó jọba dẹ̀ ní kó fara wọn. In tó jẹ́ ká ṣe gẹ́gẹ́gẹ́gẹ́, ká ní pé àjọ sọ̀rọ̀ àmọ́ ìtajọ jókòó ní tó jẹ́ ká ṣe àṣe àfilẹ̀ o, àfilẹ̀ o, ìbẹ̀rẹ̀ ló ń gbà wọlé sí wa rárá o. Ẹ wo ìlà àròmí, pápá làròmí, ìlà àròmí báyìí bọ́dà mi, ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Njọ́ kan mo dídí ìgbéra, èmi àtàwọn mi, we are 15, just 15 in numbers, ta lọ comfort àwọn people, alẹ́ wọn jìnnà. Ta ni mo bá sọ, ta mo pariwo ẹ̀ fún? People just said ẹ má ṣe nǹkan tí yẹn kò fẹ́ fi get popularity. Mi sọ pé bí Gani Adams sọ Ìgbòho ń try láti gain popularity o, but tá a bá fẹ́ ṣe nǹkan, and always we don't do it in the war. We don't record video when we are fighting war. How did you want to record video nígbà tẹ̀ ń jagun? It's people that will record you, not you that will record.
We don't need noise. Enough of this thing. We have been making this noise since last year. Kí nìkan tó tẹ̀yìn jáde? Ẹ jẹ́ ká ṣe tó jẹ́ ká ṣe ní kókó lásìkò, ká dì í mú. Abẹ́òkúta, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, Àkúrẹ́, Èkó, ká tẹ̀lé pé Èkó ó fi èyí ti kóṣàn òkun between Ìbàdàn to Lagos to Abẹ́òkúta to Ọ̀rẹ́, Ìjẹ̀bú. Ẹ jẹ́ ká máa káwọn responsible youth wá síbẹ̀. Not out o, not riffraff I'm talking about. Responsible youth, irú àwọn tí mo sọ tọ́jú bí graduate bọ́ọ̀dẹ̀, kò ṣe pé dandan ẹlòmíì ò kàwé tó ká ọpọlọ lórí ẹ̀. Á dẹ̀ fún wọn ní identification uniform. Ẹ get mi, tí ò ní jọwọ́ uniform ọlọ́pàá, tí ò ní jọwọ́ tààmì tí yàtú máa di wàhálà pé uniform àwọn ọlọ́fẹ́ máa lò àbójọ uniform àwọn uniform tó pẹ́tà ìjọba rí àyàyè gan ajá ó wà náà. A lè ṣe kí ní nǹkan kékeré ni. Ààrẹ bá Gani Adams mọ bọ́rọ̀ Yorùbá ṣe jẹ mí lógún sí. Part of that, àwọn àgbàgbàgbàgbàgbà Yorùbá, ọmọ bọ́rọ̀ Yorùbá bó ṣe jẹ mí lógún náà kan mi. I been doing it right from the army, right from the military, up to date. What I want to say, ẹ lọ kọ sílẹ̀, ilé tá à ń ṣe kí federal government kó má bàa forúkọ wa sínú blacklist pé lára àwọn tó ń takò ìjọba àwọn lélẹ́yìí o, torí ìjọba ìjọba mọ̀ jẹ́ o títí láéláé. Ká fi ọgbọ́n ṣe é, because tí irú nǹkan tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yíbò, ká má jẹ́ kó ṣẹlẹ̀ níbí. Ẹni tí Ṣàngó bá tójú ẹ̀jà tó bá wọlé, kò ní bá wọn bọ́ bá kó so o. Tí ẹ bá release sójà fún wa, lórúkọ tó ń ṣẹlẹ̀ ní ìsìn kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tí bá pẹ̀ pé Mr. Alágbádá jọ èmi ni wá, ó họ ni o, ò ní dúró o. So ìjọba sójà àbíjọba alágbádá kan kò lè ní ká má defend orílẹ̀ bàbá wa. Báwo la fẹ́ defend orílẹ̀ bàbá wa? Ní táwa náà bá ní nǹkan dáàbòbò, àwa náà gbé lọ́wọ́, ká dẹ̀ make sure pé ó wà legalize. Ká kan bench, ká ṣe àti bàbá, ká náà jókòó sí boundary wa. Ní tó bá fẹ́ wá wọlé, àwa náà fẹ́ wá rí. Ẹni bá lákàbá kó mu, ẹni bá ló ṣubú bàbá kó mu, ẹni bá lóńdè kó mu, ẹni bá lálùwọ́ àlùsáré àlùmúmí, kó ní kálukú kó lọ́wọ́ tó bá ṣe dára ẹ̀ lójú, ká jókòó síbẹ̀. Ẹni tó bá dẹ̀ pé Jésù ló máa pè, kó máa pè. Tó bá dẹ̀ pé láàláwù yásẹ̀ tí ìdí ọmọ pè, kó máa pè é. We need to hold our four language each of our towns and villages. Otherwise, bá a ṣe máa pariwo, ẹ̀ ń pariwo, wọ́n sì wọlé lójoojúmọ́, ẹ̀ ń pariwo, wọ́n ń wọlé lójoojúmọ́. Ká bá olówó iye tírélà tó bá ń wá tó ń gbé màálù wá, ó gbọ́dọ̀ ní iye nọ́mbà yẹn tó mọ̀ tẹ̀lé màálù wá. Àádẹ́ máa sáàṣì inú ẹ̀, àfẹ́ máa mọ̀ bóyá ń kó bọ́n bẹ́ẹ̀ àbọ̀ kó bọ́n bẹ́ẹ̀, torí mo ti pariwo lé láti kọ́ bí 2 years ago. Mo sọ fún gómìnà Lagos State náà pé mo rí information kan o, báyìí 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 ṣẹlẹ̀. Ọkọ̀ ti kú sígbà yẹn, ọ̀gbọ́n mi ìsọ̀ní íńtánẹ̀tì ẹlẹ́wọ̀ ọ̀dà mi lóhùn. Ẹ ṣe gan. Yorùbá ní ilé sanmi ó dùn joyè lọ. Ilé sanmi ó ṣe kí ni, ó dùn ju oyè lọ. Ghana sọ̀rọ̀ títí, Ghana ní mísìmẹ́dọ̀ o. Ìtumọ̀ ni pé ẹ ṣe sùúrù o lórí ọ̀rọ̀ Bọ́lá Tinubu. Ṣe rí ẹ̀gbọ́n Bọ́lá Tinubu Ahmed, ìjà tí mo fẹ́ràn, tí mo like púpọ̀, ṣùgbọ́n in tó wọ́ tó pọ̀ jù, àtọwọ́ ẹ̀ ló ti wá. Tinubu jẹ́ kí in tó ṣẹlẹ̀ sí wa lénìí tó fi wọlé sọ alára tó yìí, Púpọ̀ jù lọ́nú ẹ̀wọ́ ẹ̀ ló ti wá. Tó bá tí ṣe Bọ́lá Ahmed Tinubu bá dúró, I will say it lójú wọn kòrókòrò, kò lè gbé mi mì, ilé ò dẹ̀ lè gbé mi mì. I will say it, màá dẹ̀ tún sọ mi. N tó pọ̀ tó wọ́ wá, ọwọ́ ẹ̀ ló ti pọ̀ jù. One, èmi ò rí nǹkan pàtó látìgbà tí a ti ń pariwo ọ̀rọ̀ Yorùbá yìí kí aṣíwájú sọ̀rọ̀ ǹjọ́ kan. Kí ni kan tó lè mú wọn láti má fi sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ká ní pásìkò campaign ló dé, á sọ̀rọ̀ o. Èyí tẹ́ expect mi kò sọ, á sọ o. Ṣùgbọ́n wọ́n pa Yorùbá, wọ́n pa Haúsá yẹn, ìyẹn ò dẹ̀ kàn wọ́n, ìyẹn ò kàn wọ́n báyìí láti sọ. Ṣẹ́ni tí ó sọ̀rọ̀ bọ́n ṣe pa àwọn ẹ̀gbọ́n wa, tó ń pa àwọn àǹtí wa, tó ń pa àwọn àbúrò wa, àwọn ìyá, àwọn bàbá wa ní now lẹ wá ní kí mi rí lion pé tí mo bá yá kí mi dìbò tèmi fún, ó lè dìbò tiẹ̀ fún o. Ṣùgbọ́n kinní kan mọ̀ tó dá mi lójú ni pé sẹ́rí tí mo sọ pé ilé sọmí ó dùn jòyè lọ. Tí bàbá bá sọ̀rọ̀ lásìkò tó yẹ kó sọ̀rọ̀ ẹ̀, á gba ìjọ ilé lọ. Tó bá lóun fẹ́ lọ president, tó bá kò tí ń jà, tó ti ń sọ̀rọ̀ pa Yorùbá, tó bá lóun fẹ́ lọ president, tó bá ní no, tó bá kù lẹ́gbẹ́ tó wà, tó bá wọ ẹgbẹ́ mi, á dìbò fún gbogbo Yorùbá. Ṣùgbọ́n wọ́n pa wá òrí nǹkan kan sọ sí òwú kọ́ lásán. For example, Ọbásanjọ́ tó lọ́dún kankan, Ọbásanjọ́ ṣe president, ó sọ̀rọ̀ náà, ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ń kọ lẹ́tà. Kí wàá ló ṣe you as a national leader of this party, ẹni tó gbé wá fún wa yìí, ìwọ ló gbé Muhammadu Buhari wá fún wa, why tó o ṣe wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olórí ọmọ ẹgbẹ́ pé ah, ọ̀gá wa o, àwọn èèyàn mi pariwo, ní tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn mi ti ń pọ̀ jù o? Tó bá pariwo, wàhálà wà ní ìdúgbò ṣe ní ilé mi lọ. Èmi tèmi o, and I believe o, ọ lè rí bò lọ́dọ̀ tèmi o, ọ lè rí lọ́dọ̀ family mi o. Ìṣe Nàìjíríà, ọmọ ìlú yìí lẹ́gbẹ̀ẹ́ bí wàá lù yìí ni. And for your information, Bọ́lá Tinubu ẹ̀gbọ́n tèmi ni, ẹ̀gbọ́n mi ni. Ẹ yẹ ká fi sórí yẹn sílẹ̀. If Bọ́lá Tinubu wants to do the right thing, a leader ó lè think ìmọ̀ràn ara tiẹ̀ nìkan pé mi mo fẹ́ jẹ́ báyìí, mi mo fẹ́ jẹ́ báyìí, mi mo fẹ́ jẹ́ báyìí. Irọ́ o. O gbọ́dọ̀ ní tó máa ṣe, tó máa ní part, tó máa ní ipa táwọn yàrá fi rí bí nàka sí pé ẹni yìí èèyàn wa lélẹ̀. Ṣé tó bá tó wá dé àsìkò election nìkan lè máa tó jáde, máa mú gbálẹ̀ lọ́wọ́? Àwọn àna yín gbálẹ̀ lórí o. Tẹ bá mú gbálẹ̀ lọ́wọ́ this time around, wọn á kó yín gbálẹ̀ lórí o. Òótọ́ mo sọ fún yín, because gbà tó bá dìgbà election yìí lẹ́ máa yọ gbálẹ̀ wèrè kan kiri. Ẹ máa sọ pé ẹ fẹ́ dìbò, ẹ ẹnìkan ní kẹ́ dìbò fún, ẹnìkan ní kẹ́ má dìbò fún. Ojú ti là kọjá yẹn o, ayé rẹ̀ ti gbọ́n. We cannot do that anymore. When they are killing these people, níbo ló wà? Ẹ sí láyé ni. We don't make a single statement. Ah, ẹ̀gbọ́n, ẹ má ṣe mistake jáde o. Tẹ bá ṣe mistake jáde, ọ̀rọ̀ ni o, wàhálà ni o, ọmọ ayẹyẹ yín ni o. Ẹ lọ just say, thinking I'm just talking for nothing. We see that, oh, what this man is saying, he has something to that, something more to it, because ó dùn mí gan gan. Ọ kì í fìyànjú ya wòdì kó má lè gbẹ́dìyẹ. Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin Akíntọ́lá àti Awólọ́wọ̀ ń jọ́ kínní àná, táwólọ́wọ̀ ní òun fẹ́ lọ fún president o, mú premier mi lọ́wọ́ o. Táwólọ́wọ̀ lose tó dé ní táwólọ́wọ̀ dẹ̀ sọ fún Akíntọ́lá ni pé tóun bá ti lose o, òun á padà wá sórí túnú. Akíntọ́lá bá ní àti tẹ̀jẹ́ ibo ló ṣàlọ́wọ́, kú bàbá ẹni tí ó kú bàbá ẹni tí ó bọ̀. Awólọ́wọ̀ ní tàbá rí bọ́ àsìgé. Ẹ wo wọlá tó ṣẹlẹ̀ gbà yẹn. Àwọn èèyàn kan bá Awólọ́wọ̀ lọ, àwọn èèyàn kan bá bàbá Akíntọ́lá lọ ńgbà yẹn. Ìjẹ́rú legacy táwólọ́wọ̀ fílẹ̀ lẹ́yìn tẹ̀lé? Ẹ wá máa gbégbá Awólọ́wọ̀ sójú, ẹ máa náwó wèrè kan sókè pé ẹ máa fi campaign fún wa pé ẹ kìíní kan, this my people. He is my blood brother and I'm here to challenge him until I stop breathing.
Mo wà ní France lọ́dún kan, mo sọ fún un pé ẹ̀gbọ́n wa, alátímúlá, alátímúlá, alátímúlá rè o. Mo lálàá báyìí, mo lálàá báyìí, mo lálàá báyìí sí yín o. Kọ́ ló má jẹ́ kálá yẹn ṣẹ́ òun làdúrà mi, torí ẹni tó bá ti ń lọ wájú kó má dèrò ẹ̀yìn. Bọ́lá Tinubu ò ṣe dáadáa o. Bàbá wa, ẹ̀gbọ́n wa Bọ́lá Ahmed Tinubu ò ṣe dáadáa. Ìdí tí mo fi mi ń ṣadájọ́ omi ìdẹ̀lẹ̀ dájọ́, ìdí tí mo fi ní ò ṣe dáadáa ni pé Tinubu ń pa, we are here in Nigeria, gbogbo alájọ wà nílùú ìlàjọ wà nílé. Nígbà tó ń pa èèyàn, kárí pé Tinubu dìde tó sọ pé even the Àmọ̀tẹ́kùn is not supportive of the Àmọ̀tẹ́kùn. Ní tí gbogbo àmọ̀ ni Tinubu gan ò ṣe pé kámọ̀tẹ́kùn wá. Ok, èmi for example ní sè tí mo jìyà lọ́wọ́ Àmọ̀tẹ́kùn, which everybody knew, sọ gbé fún mi ni ọ gbé fún mi náà, mo dẹ̀ gba kámú fọlọ́run ọba. General Tóògùn ṣé mo lọ, òun lọ gbé fún bàbá mi ni, ọ̀gá mi ni, òun lọ gbé fún, mo dẹ̀ gbà fún wọn bẹ́ẹ̀ pé kó wà bẹ́ẹ̀. Ṣé we are getting my point? So ìmí ń bọ̀ tó sì lè kàn mí. Ṣẹ́ni ọ ní ẹni tí ò tí ì kú, ó sì lè jẹ ẹran tó ju erin lọ. Mi jẹ́ pé tó pé mo ti ṣiṣẹ́ fún kinní kan fún mi kí wọ́n máa ń tí màá jẹ́, màá padà jẹ ibi tó rí máa dé, orí máa dé bẹ́ẹ̀. Ikọ̀ tí ó mú Bọ́lá Tinubu tó fi ń pa àwọn ọmọ yẹ. Ok, for example, nígbà ayé Lam Adésínà, 90, no, 2003, 2003, 2004, tọ́nà pa àwọn Fúlàní ní Òkè Ògùn, Buhari gbéra, ó wá bá bàbá yìí, Maruwa, former governor Lagos State, Maruwa Buba, Colonel Buba Maruwa, ó wá bá, ó dẹ̀ jọ lọ sí ọ̀dọ̀ Lam Adésínà. Kí ni Buhari wá bá fún? Buhari ní governor báwọn ọmọ ìlú ẹ̀ sọ̀rọ̀, ọ ti ń pa àwọn ọmọ ìyá wọn, pọ́n pa àwọn Fúlàní. Bàbá láwọn á ní kó dúró, wá pé àwọn èèyàn, àwọn kọ́ àwọn pictures wa ibi táwọn Fúlàní ti ń rọ̀ bọ́ ṣe ń pa àwọn èèyàn, tó ń bá àwọn èèyàn sunu gbó. Bàbá ní pé ṣó ti rí? Buhari wọ̀ wọ́n máa ń gbà, bàbá gbà lọ́wọ́ ẹ̀. Bàbá láàmú work ẹ̀ hard code ní ọ́fíìsì ẹ̀ ni, àbí mo parọ́ ni? Ẹ ǹjẹ́ Tinubu gbèrú gbèsè yẹn? Ìjọ ṣerú yẹn? Ẹ má jẹ́ ká ṣe tó wálẹ̀ ní àríjẹ nínú mọ̀dàrú o, ẹ lọ ṣàgbéjẹmọ́wọ́ o. Nígbà tí Buhari wá jà fún ẹ̀yìn 2003, 2004 ní Ọ̀yọ́ State, wọ́n ń pa àwọn Fúlàní ní Òkè Ògùn, Ìsẹ́yìn, Ṣakí, all that places Òkè Ògùn. Kí wàá ló mú Tinubu tó ló lè sọ pé àwọn èèyàn ń pa èèyàn tèmi náà nílẹ̀ Yorùbá ń bì? Ọ̀gá mi ni wàá sọ fún yín ní àwọn èèyàn mi ti fẹ́ gbà o. Yorùbá gbé oríyìn fẹ́ pé ó bàbá yìí èèyàn nìyẹn. Kó wá dìgbà yẹn, kó wá ló fẹ́ jáde president, kó jáde kó má wọlé. Bẹ́ẹ̀ bó bá jáde nísìnyí, inú yàrá ẹ̀ ló wọlé sí o. I can assure you, èmi kọ́ máa dìbò, èmi kọ́ ní INEC. Bẹ́ẹ̀ tí Bọ́lá Ahmed Tinubu bá jáde is F9 failure. I can assure you for that. Àti gbọ́ kọjá yẹn, Nàìjíríà ti wise kọjá yẹn. Okay, I will just say brief about it. Bẹ́ẹ̀ ìpépéré kò ṣe jẹ búrẹ́dì gbọ̀ngbọ̀n ló yí, ẹ má tu wò. Abad Obasanjo is my father, he is my mentor, he is my alpha, he is my omega after my God.